Akọrin ọba alóyin lóhùn.
Yeah, Ambassador Asimi Ajebori Gbafida.
The ambassador.
Yes.
Láti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá kí wa ní ìlú London. Wọ́n máa ń wá bẹ̀ láti wá ṣe show, láti wá ṣe party. Wọ́n tún wá wà around by, so àwa jọ wà pọ̀, èmi ti yín B&S Promotion. Kò wá sí nǹkan méjì tá a gbé wá fún yín, oúnjẹ tá a gbé wá fún yín, tá a fẹ́ polówó, tá a ń rò pọ̀ lọ́wọ́lọ́wọ́, tá a fẹ́ gbé wá fún yín. Màá wá jẹ́ kí bàbá wa Ambassador Ajébórí Aláàjì wọ́n bá wa gbé sáfẹ́fẹ́, bá wa gbé sáfẹ́fẹ́. Wọ́n ń wò yín live níbí.
Paso is wàsó. Kì í ṣe tóun méjì rárá bí í ṣe torí ọ̀gá ńlá.
Kí ni wọ́n pè ó?
Paso at 50 ṣàmọ́mí sọ o, December 15, ọmọ máa ṣàlàyé wa o. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ Ajíbọ́lá àti tèmi